Said I should forget the former things
Olúwa ní kí n má rántí ohun tẹ̀yìnwá mọ́.
because you will do a new thing.
Nítorí pé ó ṣe ohun ọ̀tun.
I forget my failure in 2014.
Mo gbàgbé gbogbo ìjákulẹ̀ mi ní ọdún 2014.
I forget my unachieved goals in 2014.
Mo gbàgbé gbogbo ohun tí mi lè tẹ́wọ́ gbà ní ọdún 2014.
Lord, I release myself unto you for the new thing you want to do in 2015.
Olúwa, mo jọ̀wọ́ ara mi sílẹ̀ fún yín. Ohun ọ̀tun náà tí ẹ fẹ́ ṣe ní ọdún 2015.
Holy Ghost, go ahead in my life.
Ẹ̀mí tẹ̀síwájú ní ayé mi.
For the new thing you want to do in 2015.
Ohun ọ̀tun tó fẹ́ ṣe nínú 2015.
In my life, in my marriage, in my job, in my ministry.
Nínú ayé mi. Nínú ìgbéyàwó mi. Nínú iṣẹ́ mi. Nínú iṣẹ́ ìránṣẹ́ mi.
Father, I wait upon you for the new thing, oh God.
Bàbá, mo dúró lé yín. Ohun ọ̀tun yìí, Olúwa.
I enter into a new beginning.
Mo wọnú ìbẹ̀rẹ̀ ọ̀tun lọ.
I enter into a new glory.
Mo wọnú ògo tuntun lọ.
I enter into a new blessing.
Mo wọnú ìbùkún tuntun lọ.
Holy Ghost, go ahead and do the new thing.
Ẹ̀mí tẹ̀síwájú kó máa ṣe ohun ọ̀tun yìí.
In the name of Jesus.
Orúkọ Jésù.
Father, I forget my failure in this year.
Mo pa gbogbo ìjákulẹ̀ mi, mo gbàgbé rẹ̀.
I forget my unachieved goal this year.
Mo gbàgbé gbogbo tí mi ò lè tẹ́wọ́ gbà ní ọdún yìí.
I forget every area of my falling this year.
Mo gbàgbé gbogbo ibi tí mo ti ṣubú ní ọdún yìí.
According to your word, oh God,
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, Olúwa.
I release myself to the new thing you want to do.
Mo jọ̀wọ́ ara mi fún ohun ọ̀tun tí ẹ fẹ́ ṣe.
Holy Ghost, go ahead.
Ẹ̀mí máa tẹ̀síwájú.
Give me a new beginning.
Fún mi ní ìbẹ̀rẹ̀ ọ̀tun.
Holy Ghost, go ahead.
Ẹ̀mí tẹ̀síwájú.
In my life, oh God, give me a new beginning.
Nínú ayé mi, Olúwa. Fún mi ní ìbẹ̀rẹ̀ ọ̀tun.
In my relationship with you, oh God, give me a new beginning.
Nínú ìbáṣepọ̀ mi pẹ̀lú Olúwa. Fún mi ní ìbẹ̀rẹ̀ ọ̀tun.
In my marriage, Almighty Father,
Nínú ìgbéyàwó mi, Ọlọ́run lágbára.
give me a new beginning.
Fún mi ní ìbẹ̀rẹ̀ ọ̀tun.
In my ministry, Father, give me a new thing.
Nínú iṣẹ́ ìránṣẹ́ mi, Bàbá. Fún mi ní ohun ọ̀tun.
A glorious new thing.
Ohun ọ̀tun tó lógo jùlọ.
Lord, do it for me.
Bàbá, jọ̀wọ́ ṣe fún mi.
Lord, do it for me.
Bàbá, ṣe fún mi.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Thank you, Father.
Ẹ ṣé, Bàbá.
In Jesus' mighty name we are praying.
Orúkọ Jésù Kristi alágbára gbàdúrà mi.
Do you know what the Lord just told me now?
Ǹjẹ́ mo tọ́lúwa sọ fún mi báyìí?
He said, nobody put a new wine into an old wineskin.
Kò sẹ́ni tí ó máa ń fi ọtí tuntun sínú àpò àtijọ́.
So you will call upon the name of the Lord.
Nítorí náà wàá porúkọ Olúwa.
That every behavior and character you have involved yourself in this year
Gbogbo ìṣe àti ìwàsí tí o ti fira rẹ sínú ọdún yìí,
that will not qualify you as a template to receive the new thing the Lord wants to do.
tí ó ní jẹ́ kó jẹ́ ohun àmúyẹ gẹ́gẹ́ bí ohun tí ò ní jẹ́ kó jẹ́ ohun àmúyẹ fún ohun ọ̀tun tó fẹ́ ṣe lọ́dún yìí.
You are going to ask God for mercy.
Wàá béèrè fún àánú lọ́dọ̀ Ọlọ́run.
You know, this year is going away and we are not going to remember it again.
Yẹ mọ̀ pé ọdún yìí lọ, a sì ní rántí rẹ̀ mọ́.
There are areas where you have not been faithful unto God.
Àwọn ọ̀nà wà tí ò jólóòtọ́ sí Ọlọ́run.
There are areas where you have disobeyed the Lord.
Àwọn ọ̀nà wà tí o ti ṣàgbọ́ràn sí Ọlọ́run.
There are areas where you are walking darkness.
Àwọn ọ̀nà wà tó ti rìn ní òkùnkùn.
And the Lord said, if He's going to do a new thing,
Ọlọ́run sọ pé tó bá máa ṣe ohun ọ̀tun,
He's going to give those that have new hearts.
á fún àwọn tí ó ní ọkàn tún.
So you are going to plead, Lord, have mercy upon my soul.
Ní Olúwa, ṣàánú fún ọkàn mi.
Every area I have wronged you in this year going away,
Ibi tí mo ti ṣẹ̀ sí ọ ní ọdún tó ń lọ yìí, fi àánú rẹ gbà mí.
save me by your mercy. Father, forgive my sins, O God.
Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa.
If you know some specific thing you need to confess,
Tó bá mọ ẹ̀ṣẹ̀ kan pàtó tó yẹ kí o káàánú rẹ̀,
confess them unto the Lord.
jẹ́wọ́ rẹ̀ fún Ọlọ́run.
Father, by mercy, forgive my sins, O God.
Bàbá, nípa àánú, dárí
And the new thing you cannot even think of.
Ó dá lórí ohun ọ̀tun tó ń retí àti iye tí ò tiẹ̀ retí pàápàá.
Because he said, "I will even make a way in the wilderness."
Ó ní òun yóò lànà nínú aginjù.
Nobody goes to the wilderness to look for a way.
Kò sẹ́ni tí ó lọ sínú aginjù láti lọ wá ọ̀nà.
So if the Lord said he want to give you a way in the wilderness, that means in 2015 there are certain glorious things you are not even thinking of that the Lord will say, "Take it."
Tí Ọlọ́run bá wá sọ pé òun yóò lànà nínú aginjù, èyí túmọ̀ sí pé nínú ọdún 2015, àwọn ohun kan wà tí ò rò tẹ́lẹ̀.
He said, "I will even give you rivers in the desert."
Ó ní òun yóò fún ẹ ní omi ní ìyàngbẹ́lẹ̀.
Nobody goes to the desert to look for water.
Kò sí ẹni tó lọ síbi ìyàngbẹ́ tí ó
But the Lord said, "I'm not just giving you ordinary water. I'm going to give you river where people are not expecting water to go."
Ó ní kì í ṣe omi lásán, wọ́n fún ẹ ní odò níbi táwọn èèyàn ti retí.
You will call upon the name of the Lord.
Wàá porúkọ Ọlọ́run.
Father, because I receive mercy today,
Bàbá, torí pé mo rí àánú gbà lónìí,
and because all the voice of accuser over my life is silenced,
nítorí pé a ti gba gbogbo abínúsùn lẹ́nu mọ́,
give me ways in wilderness.
Fún mi ní ọ̀nà nínú aginjù.
Give me rivers in desert.
Fún mi ní odò ní aṣálẹ̀.
According to your word, O God.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, Olúwa.
Those glorious things I am not expecting,
Àwọn ohun ológo nì tí mi ò retí,
Father, you will do for me.
Bàbá, ẹ ṣe fún mi.
Father, you will do in my life.
Bàbá, ẹ ṣe nínú ayé mi.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
Father, because I receive mercy tonight,
Bàbá, ní gbogbo gbà nínú àṣálẹ́ yìí,
and because the voice of accuser in my life is silenced,
nítorí pé gbogbo ẹnu àwọn afẹnusùn láti
Lord, give me ways in my wilderness.
Bàbá, ìlànà fún mi nínú aginjù mi.
Give me rivers in my desert.
Ẹ fún mi ní odò nínú ìgbẹ́lẹ̀.
Glorious thing that cannot imagine.
Ohun ológo tí ò rí
Let it happen in my life, oh God.
Jẹ́ kí ó máa ṣẹlẹ̀ nínú ayé mi.
Let it happen in my home, oh God.
Ó máa ṣẹlẹ̀ nínú ilé mi, Olúwa.
Let it happen in my ministry, Father.
Ó máa ṣẹlẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ mi, Bàbá.
In the name of Jesus.
Orúkọ Jésù.
Thank you, Jehovah God.
Ẹ ṣé, Jèhófà Olúwa.
We give you praise and glory.
A fi ìyìn àti ògo fún yín.
We give you praise and honor.
A fi ìyìn àti ọlá fún yín.
In Jesus' mighty name we are praying. Father, we thank you for today.
Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín fún òní.
It is by your mercies you have preserved us and our family till this day.
Nípa àánú yín lẹ ti pa wá àti àwọn mọ̀lẹ́bí wa mọ́ títí dọjọ́ òní.
Father, we put aside things that you are yet to do in our life.
Bàbá wa gbé sẹ́gbẹ̀ẹ́ ohun tí ẹ̀ tí ì ṣe nínú ayé wa.
We have come to appreciate you for the gift of life that money cannot buy.
A wá láti mọ rírì yín fún ẹ̀mí tí owó ò lè rà.
We appreciate you for sound health that money cannot purchase.
A dúpẹ́ fún ìlera tó péye èyí tí a lè fi owó rà.
Almighty Father, accept our thanks in Jesus' name.
Ọlọ́run alágbára, gbọpẹ́ wa ní orúkọ Jésù.
You have promised us that we should not remember the former things again.
Ẹ ti ṣèlérí fún wa pé ká má rántí ohun tẹ̀yìnwá mọ́.
Lord, in about 1 hour's time, this year become one of the former things.
Ní wákàtí kan sí ìsinyìí, ọdún yìí á di ohun ìtẹ̀yìnwá.
You said because you the Lord, you will do a new thing.
Ẹ sọ pé ẹ̀yin Olúwa ẹ ṣe ohun ọ̀tun.
And we know that anytime you allow a change, you are ready for a new beginning.
Ìgbà tí ìyípadà tẹ bá gbà ìyípadà láyé, ẹ ti fẹ́ ṣe ohun ọ̀tun.
Father, as we are going to change from 2014 to 2015,
Bàbá, bá ṣe fẹ́ kúrò nínú 2014 sí 2015,
give everyone here a glorious new beginning in Jesus' name.
Olúkúlùkù wa níbí ìbẹ̀rẹ̀ tó lógo jùlọ ní orúkọ Jésù.
That new thing you have promised,
Ohun ọ̀tun náà tí ẹ ṣèlérí,
it means different things to different people here.
ó túmọ̀ sí onírúurú nǹkan fún ọ̀pọ̀lọpọ̀ níbí.
In every area of our lives,
Ní gbogbo ọ̀nà ayé wa.
Lord, do the new thing in Jesus' name.
Ẹ ṣe ohun ọ̀tun yìí ní orúkọ Jésù.
You promised that that new thing shall spring forth and we shall know it.
Ẹ ṣèlérí pé ohun ọ̀tun yìí yóò jẹyọ, á sì mọ̀ ọ́.
Father, we don't See that our hands will not reach.
Olúwa, ohun ọ̀tun tí a rí ṣùgbọ́n tí ọwọ́ ò ní bá.
Lord, we pray. You said it will spring forth. We shall know it. We shall see it. We shall possess it. We shall enjoy it. That is our portion in Jesus' name.
Ẹ sọ pé yóò jẹyọ, à á mọ̀, à á gbà á, á sì gbádùn rẹ̀. Èyí ni ìpín wa ní orúkọ Jésù.
You said you will even make a way in the wilderness.
Ẹ ní ẹ̀yin yóò lànà nínú aginjù.
Whatsoever constitutes a wilderness for any individual here,
Ohun tó bá jẹ́ aginjù fún oníkálukú níbí yìí,
in the year 2015 that we will enter into by your grace,
nínú ọdún 2015 tí a wọ̀ nítorí ọ̀fẹ́ yín, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ mímọ́,
according to your word, Holy Ghost, give us a way in Jesus' name.
Ọ̀nà fún wa ní orúkọ Jésù.
You said you will make rivers in the desert.
Ẹ ní ẹ̀yin yóò ṣe odò nínú ọ̀gbẹlẹ̀.
As we go into 2015,
Bí a ṣe wọ ọdún 2015 lọ,
whatsoever is the desert land of anybody here,
gbogbo ohun tó bá jẹ́ ọ̀gbẹlẹ̀ nínú ayé nìkan yìí,
that dry ground we have experienced in 2014,
ilẹ̀ gbẹgbẹ́ yìí tí a ti ní rẹ̀ nínú ọdún 2014,
by the power of your word that is settled forever in heaven,
nípa agbára ọ̀rọ̀ yín tó fìdí múlẹ̀ sí láyé ní ọ̀run,
Holy Ghost, give us river in Jesus' name.
Ẹ̀mọ́ fún wa ní odò omi ní orúkọ Jésù.
Lord, we believe your word that says that no man puts a new wine in an old wineskin.
Olúwa, gbọ̀rọ̀ yín gbọ́ tó sọ pé yóò lè fi ọtí tuntun sí àpò àtijọ́.
If we are believing you for a new thing in 2015,
Tí a bá gbà ìwọ́ fún ohun ọ̀tun ní ọdún 2015,
then we want you to turn us to a new person indeed.
nítorí náà fẹ́ afẹ́yẹ́kẹ́ sọ wá di ẹni ọ̀tun nítòótọ́.
Whatsoever area of our sins,
Gbogbo bí ọ̀nà ẹ̀ṣẹ̀ wa,
the sin that every individual has committed here,
ẹ̀ṣẹ̀ tí ẹnìkọ̀ọ̀kan ti dá níbí yìí,
the sin that families has committed here,
ẹ̀ṣẹ̀ tí mọ̀lẹ́bí ti dá níbí yìí,
all our unrighteousness,
gbogbo àìṣòdodo wa,
all our iniquity,
gbogbo àìṣedéédé wa,
all our disobedience to your instructions.
gbogbo àìgbọràn wa fún ìtọ́ni yín.
Father, we pray for mercy by the blood of Jesus.
Bàbá, gbàdúrà fún àánú nípa ẹ̀jẹ̀ Jésù.
We say, forgive us in Jesus' name.
Ẹni dáríjì wá ní orúkọ Jésù.
All the voice of the accuser crying against us,
Gbogbo ohun afiniṣùn tó ń ké lórí wa,
that want to stand against the new thing you will do in our life in 2015.
tó fẹ́ lòdì sóhun ọ̀tun tẹ́ ṣe ní ayé wa ní ọdún 2015.
Holy Ghost, by mercy, silence the voice of accuser in Jesus' name.
Ẹ mọ́ nípa àánú, Ẹ pa àwọn afẹnisùn lẹ́nu mọ́ ní orúkọ Jésù.
You people of God, because the Lord have mercy upon you today.
Ẹ̀yin èèyàn Ọlọ́run, torí pé Olúwa ṣàánú fún yín lónìí,
In 2015, the new thing the Lord has for you,
nínú ọdún 2015, ohun ọ̀tun tí Olúwa ní fún yín,
receive them all in Jesus' name.
Ẹ gba gbogbo rẹ̀ pátápátá ní orúkọ Jésù.
Possess them all in Jesus' name.
Ẹ gba gbogbo rẹ̀ pátápátá ní orúkọ Jésù.
The Bible says, upon Mount Zion there shall be deliverance,
Bíbélì sọ pé lórí òkè Síónì ìtúsílẹ̀ yóò wà.
and the house of Jacob shall possess their possession.
Irú ọmọ Jákọ́bù yóò sì gba gbogbo ohun ìní rẹ̀.
Any power that have tied you throughout 2014,
Gbogbo agbára tí ó dè ní gbogbo ọdún 2014,
because you have come to Mount Zion today,
nítorí pé ti wá sókè Síónì lónìí.
the Mount Zion is the garden of the people of God,
Òkè Síónì jẹ́ ìpéjọpọ̀ àwọn ènìyàn Ọlọ́run,
where the Spirit of the Almighty God dwells,
níbi tí ìwà láàyè àwọn áńgẹ́lì Ọlọ́run wà,
where the presence of the angels of God are.
níbi tí ìwà láàyè àwọn áńgẹ́lì Ọlọ́run wà.
Father, if we have come to Mount Zion today,
Bàbá, tí a bá ti wá sókè Síónì lónìí,
according to your word, Lord, let there be a deliverance in Jesus' name.
gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn, jẹ́ kí ìtúsílẹ̀ wà ní orúkọ Jésù.
All your blessings and miracles that have been denied you in 2014,
Gbogbo ìbùkún yín àti ìyanu yín tí a ti fi dùn yín ní ọdún 2014,
because the word of God says after deliverance there is possession.
nígbà tó ọ̀rọ̀ náà sọ pé lẹ́yìn ìtúsílẹ̀ ìgbà wà,
Let everything be packaged together
kí á gbọ́ gbogbo rẹ̀ lọ́jọ́,
and be given to you in 2015 in Jesus' name.
sì fi fún yín ní ọdún 2015 ní orúkọ Jésù.
Thank you, Almighty Father.
Ẹ ṣé, bàbá tó lágbára jùlọ.
Also, we receive a new heart.
A tún gba ọkàn tuntun.
One of the new things we want you to do in Our life in 2015 is that you will draw us closer to yourself.
Lára nǹkan tí a fẹ́ kẹ́ ṣe nínú ayé wa ní ọdún 2015 ni kí ẹ jẹ́ kí a súnmọ́ yín.
Father, do that for us in Jesus' name.
Ẹ ṣe é fún wa ní orúkọ Jésù.
Those that are getting cold and drawing away from the presence of God,
Àwọn tí wọ́n ti ń tutù tí wọ́n sì ń sá padà sí iwájú kúrò lọ́jọ́.
Lord, by the power of the Holy Ghost,
Olúwa, nípa agbára Ẹ̀mí Mímọ́,
strengthen them and help them to serve the Lord in Jesus' name.
Ẹ fi okun kún ẹsẹ̀ wọn láti sin Ọlọ́run ní orúkọ Jésù.
One of the new things we believe you for in 2015.
Ọ̀kan nínú ohun ọ̀tun tí a gbàgbọ́ ní ọdún 2015.
Lord, transform the nation of Nigeria in Jesus' name.
Olúwa, kẹ́ mú ìyípadà bá orílẹ̀-èdè Nàìjíríà ní orúkọ Jésù.
As Nigeria go into election in 2015,
Ní Nàìjíríà bó bá ṣe fẹ́ ṣe ìdìbò ní ọdún 2015.
Anyone that is not in your agenda to rule in any capacity,
Gbogbo ẹni tí ò sí ní ètò yín láti ṣàkóso.
Father, as the Church of Jesus Christ, we disallow that person in the name of Jesus.
Bàbá, gẹ́gẹ́ bí ìjọ Jésù Kristi, A kọ irú ẹni bẹ́ẹ̀ ní orúkọ Jésù.
Thank you, glorious God.
Ẹ ṣé, Olúwa tó lógo jùlọ.
In Jesus' loving name we are praying.
Orúkọ Jésù tó dára jùlọ.
Let the living soul shout hallelujah. Put your hands together for the Lord.
Ẹ pàtẹ́wọ́ fún Ọlọ́run.
And let's be gloriously seated in God's presence.
Ká sì jókòó tògótògó níwájú Ọlọ́run.
I celebrate everyone that has come to the house of the Almighty God this morning.
Mo ṣe àjọyọ̀ gbogbo àwọn tó wà níwájú tí Olúwa ní òní.
If you are here for the first time, we love you, we appreciate your coming.
Tó bá wà níbí fún ìgbà àkọ́kọ́, a nífẹ̀ẹ́ rẹ, a sì mọ rírì wíwá rẹ.
Those of you that have come for a long time and we are seeing you again, we are happy seeing your faces.
Ẹ̀yin tẹ́ ti wá fún ìgbà pípẹ́ tí a sì rí yín, inú wa dùn pé a tún rí ojú yín sí i.
I pray the Almighty God will bless you greatly in the name of Jesus.
Mo gbàdúrà pé Ọlọ́run alágbára yóò bùkún yín ní ọ̀pọ̀lọpọ̀ ní orúkọ Jésù.
Before I go into the Word of God, please listen to this important announcement.
Ká tó lọ sí ọ̀rọ̀ Ọlọ́run, ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí.
The program on Friday will not hold, and then there will not be workers' meeting on Saturday, and there is not be first service on Sunday. We will only come by 9 o'clock for Sunday service.
Ètò tá a máa ń ṣe ní ọjọ́ Friday kò ní wáyé, kò sì ní sí ìpéjọpọ̀ àwọn òṣìṣẹ́ ní ọjọ́ Saturday, kò ní sí ìsìn àkọ́kọ́ ní ọjọ́ Sunday. A wá síbí fún ní aago 9 fún ìsìn.
But the workers will meet 8:30 on that Sunday.
Ṣùgbọ́n àwọn òṣìṣẹ́ yóò péjọpọ̀ ní aago 8:30 ní ọjọ́ Sunday.
This is because the Lord has instructed that come with something you want to honor the Lord with.
Nítorí pé Olúwa ti sọ fún wa pé kí a wá pẹ̀lú ohun láti wá bu ọlá fún Ọlọ́run.
Something you want to appreciate God for your family. Well, I mean, on behalf of your family.
Ohun tí o fẹ́ tí ìwọ àti mọ̀lẹ́bí rẹ fẹ́ fi mọ rírì Ọlọ́run.
Something that will cost you, that you feel you can honor God with it.
Ohun tí ó ná tí o rò pé o lè fi bu ọlá fún Ọlọ́run.
If you don't have that thing physically,
Tí o bá ní ohun náà ní titi lọ́wọ́lọ́wọ́,
you can write it as a vow.
O lè kọ ọ́ sílẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀jẹ́.
But make sure before January ends, you redeem it.
Ṣùgbọ́n rí i pé kí oṣù January tó parí,
When you want to honor somebody, you honor him. You don't do anyhow.
Tí o bá fẹ́ bọlá fún ènìyàn, bọlá fún, o gbọ́dọ̀ ṣe bó ṣe wù ọ́.
And the Lord will bless you as you do so in Jesus' name.
Olúwa yóò sì bùkún rẹ bó ṣe ṣèyí ní orúkọ Jésù.
We've been in this program now. This is the third day.
A ti wà nínú ìpàdé yìí, èyí ní ọjọ́ kẹta.
For the benefit of those of us that just joining us today,
Fún àǹfààní àwọn tó ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa lónìí,
I will begin by telling you the word the Lord sent to us in the first 2 days.
Màá bẹ̀rẹ̀ láti máa sọ fún wa ọ̀rọ̀ tí Ọlọ́run rán sí wa fún ọjọ́ 2 Àkọ́kọ́.
So that we can all flow together.
Kí a bá lè máa jọ.
The first word the Lord sent to us is in Joel chapter 2, verses 25 and 26.
Ọ̀rọ̀ àkọ́kọ́ tí Ọlọ́run rán sí wa wà nínú Jòẹ́lì orí 2 ẹsẹ̀ 25 sí 26.
That's on the first day.
Ní ọjọ́ àkọ́kọ́.
The book of Joel chapter 2,
Ìwé Jòẹ́lì orí 2.
Verses 25 and 26. And I will restore to you the years that the locusts hath eaten, the cankerworm and the caterpillar and the palmer worm, my great army which I sent among you. And ye shall eat in plenty and be satisfied, and praise the name of the Lord your God that hath dealt wondrously with you, and my people shall never be ashamed.
Èmi ó sì mú ọdún wọn ní padà fún yín wá, èyí tí eṣú òun irú kòkòrò jẹun jewéjewé àti irú kòkòrò kejì àti irú kòkòrò jewéjewé mìíràn ti fi jẹ, àwọn ogun ńlá mi tí mo rán sáàrin yín. Ẹ̀yin ó sì jẹun ní ọ̀pọ̀lọpọ̀, ẹ ó sì yó, ẹ ó sì yin orúkọ Olúwa Ọlọ́run yín, ẹni tí ó fi ìyanu bá yín lọ, ojú kì yóò sì tì àwọn ènìyàn mi láé.
That is, as you go into the year 2015, the Lord wants you to believe Him for those five promises.
Bí ẹ ṣe ń wọ ọdún 2015 lọ́lọ́run fẹ́ kẹ́ gbàgbọ́ fún ìlérí márùn-ún wọ̀nyí.
Number one promise is divine restoration.
Àkọ́kọ́ ni ìdápadà láti ọ̀run wá.
He said, "I will restore unto you."
Ó ní òun yóò dá padà fún ọ.
Something that is restored is something destroyed, damaged, stolen, or that is no longer effective. But God said He will restore.
Ohun tí a máa ń dá padà ní ohun tó ti bàjẹ́, ohun tí kò jẹ́ pé kò wúlò mọ́, ṣùgbọ́n Ọlọ́run sọ pé òun fẹ́ dá padà.
So in 2015, always stand on this word of God. Lord, you promised to restore. And in any area you are believing God for that restoration, I pray we do for you in the name of Jesus.
Nínú ọdún 2015, ẹ jẹ́ ká dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run yìí kí a sì máa sọ fún Ọlọ́run, ó ṣèlérí láti dá padà gbogbo ohun tí ò sí retí kọ́lọ́run dá padà, lórí yóò dá padà fún ẹ lórúkọ Jésù.
He even said He will restore wasted years,
Ó ní ọdún tí a ti fi ṣòfò, òun yóò dá padà.
Wasted time.
Àkókò tí a fi ṣòfò.
If you discover there are wasted years or wasted time in your life, believe God for restoration of those years by divine speed.
Tí o bá rí pé àkókò o ti fàkókò ṣòfò àti ọdún ṣòfò, gbọ́ Ọlọ́run gbọ́ fún gbogbo ìdápadà yìí, yóò sì ṣe kọ́mọ́kọ́mọ́.
The second promise is divine provision.
Ìlérí kejì ní ìpèsè láti ọ̀run.
He said you will eat in plenty.
Ó ní wàá jẹ ní ọ̀pọ̀.
That means that it's going to end scarcity in your life.
Èyí túmọ̀ sí pé yóò fi òpin sí kò sínú ayé rẹ.
It's going to end lack in your life.
Yóò fi òpin sí kò tó nínú ayé rẹ.
So in 2015, believe God for this second promise.
Nínú ọdún 2015, máa gbọ́ Ọlọ́run gbọ́ fún ìlérí kejì yìí.
He said you will eat not just anyhow, but plenty. He will end scarcity and give you abundance.
Ó ní ìwọ yóò jẹ, kì í ṣe kó ṣàjẹṣá, wàá jẹ lọ́pọ̀, á mú àìní kúrò, àìtó kúrò, á sì fún ọ ní ọ̀pọ̀.
Number three promise you will stand on God for in 2015 is divine satisfaction.
Ìlérí kẹta tí wàá gbára lé fún Ọlọ́run ni pé yóò tẹ́ lọ́rùn láti ọ̀run wá.
He said you will be satisfied.
Ó ní ìwọ yóò ní ìtẹ́lọ́rùn.
And one of the things he said he will satisfy your soul with is good health and long life.
Ara ohun kan tí ó ní yóò fi tẹ́ ayé rẹ lọ́rùn ní ìlera tó pé àti ẹ̀mí gígùn.
So anytime you feel that your body is doing one kind, just tell God, you have promised me this year that you will satisfy me with good health.
Gbogbo ìgbà tó bá rí pé ara rẹ ò mókun tó, ìwọ ṣáà sọ fún Ọlọ́run, ó ti ṣèlérí pé wàá fi ìlera tó péye àti ẹ̀mí gígùn tẹ́ mi lọ́rùn.
Number four promise you will stand upon God for in 2015
Ìlérí kẹrin tí wàá gbára lé Ọlọ́run fún ní ọdún 2015
is divine manifestations.
òun náà ni ìfarahàn láti ọ̀run wá.
Look at the way he put it. He said, you will praise the Lord because of the wonders he will begin to do in your life. So throughout 2015, it is the promise of God that you will praise him because your life will be full of wonders.
Ó ní ìwọ yóò yin Olúwa nítorí pé.
Àwọn ìyanu tí ó máa ṣe nínú ayé rẹ ní gbogbo ọdún 2015 ó jẹ́ ìlérí Ọlọ́run pé wàá máa yin Olúwa nínú ìyanu tó máa ṣe.
So I declare into your life by the word of God that in 2015 you will see wonders of God in Jesus' name.
Nítorí náà mo kéde sínú ayé rẹ pé nínú 2015 wàá máa rí ìyanu Ọlọ́run ní orúkọ Jésù.
And the number 5 promise you will stand upon him for is divine help and divine support.
Ẹ̀ka ìlérí kan tí wàá máa gbé Ọlọ́run fún ni ìrànwọ́ láti ọ̀run àti àtìlẹ́yìn láti ọ̀run.
He said, my people in 2015 shall never be ashamed.
Ó ní àwọn ènìyàn mi ní ọdún 2015 ojú kì yóò tì wọ́n.
If he says you are not going to be ashamed, what does that mean?
Tó bá ní ojú kì yóò tì ọ́, ǹjẹ́ kí ló túmọ̀ sí?
That means wherever you need help, God will rise to help you.
Èyí túmọ̀ sí gbogbo ìgbà gbogbo ibi tó bá ti nílò ìrànwọ́, Olúwa yóò ràn ọ́ lọ́wọ́.
Can I hear your loudest amen?
Àmín.
Wherever you need support, the Lord will rise to support you.
Gbogbo ibi tó ti nílò àtìlẹ́yìn, Olúwa yóò dìde láti tì ọ́ lẹ́yìn.
Can I hear your loudest amen? Wherever you look around and nobody is there, God will be there for you.
Àmín. Gbogbo ibi tí o bá ti wọ ẹ̀gbẹ́ wò sí tí ò sẹ́nìkan bẹ̀, Olúwa yóò dìde fún ọ.
If you believe that, shout hallelujah.
Hallelujah.
Stand on these promises of God.
Ẹ dúró lórí àwọn ìlérí Ọlọ́run wọ̀nyí.
Pray them into your life every day.
Máa gbà sínú ayé rẹ ní gbogbo ìgbà.
And you will see the greatness of the Lord.
Wàá wá rí títóbi Ọlọ́run.
On the second day, the word that the Lord sent to us is in Proverbs chapter 3, 5 to 10.
Ní ọjọ́ kejì, Ọlọ́run rán ọ̀rọ̀ rẹ̀ fún wa lẹ́nu ìwé Òwe orí 3 ẹsẹ̀ 10.
The book of Proverbs chapter 3,
Òwe orí 3, ìwé Òwe orí 3,
from verse 5 to verse 10.
láti ẹsẹ̀ 5 sí 10.
Proverbs 3, 5 to 10. Trust in the Lord with all thy heart, and lean not unto thy own understanding. In all thy ways acknowledge him, and he shall direct thy paths. Be not wise in thy own eyes. Fear the Lord and depart from evil. It shall be health to thy navel and marrow to thy bones. Honor the Lord with thy substance and with the first fruit of all thy increase. So shall thy barns be filled with plenty, and thy presses shall burst out with new wine.
Fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa, má sì ṣe tẹ̀ sí ìmọ̀ ara rẹ. Mọ̀ ọ́ ní gbogbo ọ̀nà rẹ, òun ó sì máa tọ́ ipa ọ̀nà rẹ. Má ṣe ọlọ́gbọ́n ní ojú ara rẹ, bẹ̀rù Olúwa kí o sì kúrò nínú ibi. Òun ó ṣe ìlera sí ìdodo rẹ àti ìtura sí egungun rẹ. Fi ohun ìní rẹ bọ̀wọ̀ fún Olúwa àti láti inú gbogbo àkọ́bí ìbísí oko rẹ. Bẹ́ẹ̀ ni àká rẹ yóò kún fún ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àti àgbá rẹ yóò sì kún fún ọtí wáìnì tuntun.
So on the first day, I told you about the promises of God you will stand upon.
Ní ọjọ́ àkọ́kọ́ mo sọ fún ọ àwọn ìlérí Ọlọ́run tí wàá gbára lé.
On the second day, we have divine instructions we need to follow in the year 2015.
Ní ọjọ́ kejì, a ní àwọn ìtọ́ni láti ọ̀run tí a gbọ́dọ̀ máa tẹ̀lé ní ọdún 2015.
If you only stand on the promise and you didn't follow the divine instruction, you may see the promises not coming to pass.
Tí o bá dẹ́gbára lé ìlérí nìkan, ṣùgbọ́n tí o bá tẹ̀lé ìtọ́ni láti ọ̀run wá, ìlérí lè máa wá sí ìmúṣẹ.
So six divine instruction given to you here.
Àwọn ìlérí láti ọ̀run wá mẹ́fà la fún wa níbí yìí.
Instructions.
Ìtọ́ni. Àwọn ìtọ́ni.
Number one, he said, trust in the Lord with all your heart.
Àkọ́kọ́ ní gbé ara fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa.
In 2015, God is not interested in people that will be double-minded. He wants you to trust in him alone.
Nínú ọdún 2015, Ọlọ́run ò fẹ́ àwọn tí ó máa máa ṣe iyèméjì, ó fẹ́ kí o gbẹ́kẹ̀lé òun nìkan.
Enough of serving God and going at the back to look for satanic prophets.
Ó tó gẹ́ pé à ń sin Ọlọ́run kí a tún máa lọ lẹ́yìn láti máa wá agbára òkùnkùn kiri.
The Bible says, how long shall you halt between two opinions? If God is God, serve him. If Baal is God, serve Baal.
Bíbélì sọ pé àá ṣe pẹ́ tó nínú iyèméjì? Tí Ọlọ́run bá jẹ́ Ọlọ́run, ẹ jẹ́ á sìn, tó bá jẹ́ Bálì ni, ẹ jẹ́ á sìn Bálì.
Trust in the Lord with all your heart.
Gbẹ́kẹ̀lé Olúwa pẹ̀lú gbogbo àyà
Number Two instruction. He said, "Lean not unto thy own understanding."
Má ṣe gbára lé ọgbọ́n rẹ.
So if you are not going to lean on your own understanding, where are you going to lean on?
Nígbà tí ìwọ ò bá gbára lé ọgbọ́n rẹ, ǹjẹ́ kí ni wàá gbára lé?
Understanding of the word of God that you read in the Bible, the word of God that is preached unto you every day in the year 2015.
Ní òye nínú ọ̀rọ̀ Ọlọ́run tí ò ń kà àti ọ̀rọ̀ Ọlọ́run tí a fi ń bọ́ ọ ní gbogbo ọjọ́.
Number three divine instruction, he said, "In all your ways, acknowledge God." And when you do that, he said, he will direct your path.
Ó ní ní gbogbo ọ̀nà rẹ kí o sì mọ Ọlọ́run, tí o bá sì ṣe bẹ́ẹ̀, yóò máa tọ́ ipa ọ̀nà rẹ.
Nobody knows what is going to happen in 2015.
Kò sẹ́nikẹ́ni tó mọ ohun tí ó ṣẹlẹ̀ ní ọdún 2015.
Even from the next one hour, nobody knows what is going to happen.
Pé wákàtí kan tó kù, kò sẹ́ni kankan tó mọ ohun tí ó ṣẹlẹ̀.
But the instruction to you is that in all your ways, acknowledge God. That means know that you can't do anything of your own. You don't know the way, you don't know how to do something. Always call God to help you. And when you do that, he said he will direct your path.
Ohun tí o nílò láti ṣe ní gbogbo ọ̀nà rẹ, mọ Ọlọ́run, máa pe Ọlọ́run láti ràn ọ́ lọ́wọ́ ní ohun gbogbo tó fẹ́ ṣe. Tó bá sì ṣe bẹ́ẹ̀, Olúwa yóò máa tọ́ ọ̀nà rẹ.
So those of you that have been running away from the presence of God, why don't you have a change of heart from today?
Ọ̀pọ̀ ọ̀pọ̀ yín tí ẹ ti ń sá kúrò níwájú Ọlọ́run, ǹjẹ́ kí ló dé fi ní ìyípadà ọkàn láti òní lọ?
In all your ways, acknowledge God and he will direct your path.
Ní gbogbo ọ̀nà rẹ, mọ Ọlọ́run, òun yóò sì máa tọ́ ipa ọ̀nà rẹ.
When God directs the path of a man, he will not labor in vain.
Tí Ọlọ́run bá ń tọ́ ipa ọ̀nà ènìyàn, kò ní ṣe lásán.
Number four instruction, he said, "Be not wise in thy own eyes.
Ìtọ́ni kẹrin pé má ṣe ṣe ọlọ́gbọ́n lójú ara rẹ.
Seek the wisdom of God."
Máa wá ọgbọ́n Ọlọ́run.
He says, "If any man lack wisdom, let him ask from the Lord, and he will give him wisdom."
Ó ní tí ẹnikẹ́ni bá jẹ́ aláìlọ́gbọ́n, ẹ jẹ́ kó béèrè lọ́dọ̀ Ọlọ́run, yóò sì fún ní ọgbọ́n.
In this Christian race, there are a lot of fleshly and satanic wisdom that people are using to serve God.
Nínú eré ìje Kìrìsìtẹ́nì yìí, ọgbọ́n ènìyàn àti ọgbọ́n Sátánì ó ti pọ̀ jọjọ táwọn èèyàn ń lò láti sin Ọlọ́run.
Even some people call themselves servants of God, prophets of God, and they also go to use some satanic power to manipulate people.
Àwọn mìíràn gan wá pe ara wọn ní ìránṣẹ́ Ọlọ́run, wòlíì Ọlọ́run, wá tún máa lo agbára Sátánì láti ṣàìdáìdáyé àwọn ènìyàn.
But the time of judgment will reveal the truth to every one of us.
Ṣùgbọ́n àkókò ìdájọ́ yóò fi òtítọ́ hàn sí gbogbo wa.
So don't be wise in your own eyes.
Nítorí náà, má ṣe jọ́lọ́gbọ́n lójú ara rẹ.
Only seek wisdom from the word of God.
Ọgbọ́n Ọlọ́run nìkan ni kó máa wá nínú ọ̀rọ̀ rẹ̀.
Number five instruction to you in 2015.
Ìtọ́ni karùn-ún ní ọdún 2015.
He said, "Fear the Lord and depart from evil."
Ó ní bẹ̀rù Olúwa kí o sì kúrò nínú ibi.
What does it mean to fear the Lord?
Ǹjẹ́ kí ló túmọ̀ sí láti bẹ̀rù Olúwa?
There is no evil you do in your secret place that the Lord does not know about it.
Kò síbi tí o ṣe níbi ìkọ̀kọ̀ rẹ tí Ọlọ́run ò mọ̀ nípa rẹ̀.
Your husband may not know, your wife may not know, your brethren may not know, your parents may not know, but God knows everything.
Aya rẹ lè má mọ̀, ọkọ rẹ lè má mọ̀, àwọn òbí rẹ lè má mọ̀, ṣùgbọ́n Ọlọ́run mọ ohun gbogbo.
Go in 2015 with the fear of God in your heart.
Máa lọ ọdún 2015 pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run nínú ọkàn rẹ.
That even if no man sees me, God of heaven sees me.
Etí ẹnikẹ́ni ò bá tiẹ̀ rí mi, Ọlọ́run ọ̀run rí mi.
Let that fear make you to depart from evil.
Jẹ́ kí ẹ̀rù yìí jẹ́ kí ó mú ẹ kúrò nínú ibi.
He said if you do that, it's going to be health to your navel and it's going to be marrow to your bones.
Ó ní tí o bá ṣe bẹ́ẹ̀, á jẹ́ ìlera sí ìdodo rẹ àti ìtura sí egungun rẹ.
And number six instruction, he said, "Honor the Lord with thy substance."
Ẹ̀kẹta ni pé bu ọ̀wọ̀ fún Ọlọ́run pẹ̀lú gbogbo ohun ìní rẹ.
And this is the reason why we want to come on Sunday, the first Sunday, to honor the Lord with our substance.
Ìdí ní tí a bá fi wá ní Sunday àkọ́kọ́ láti bu ọlá fún Ọlọ́run pẹ̀lú gbogbo ohun ìní wa.
And as you follow these godly instructions in 2015,
Bó ṣe wá ń tẹ̀lé ìtọ́ni láti ọ̀run yìí ní ọdún 2015,
the favor of the Almighty God will go with you in the name of Jesus.
ojú rere Ọlọ́run àgbọ̀ngàn ògo yóò máa tẹ̀lé ọ ní orúkọ Jésù.
So today is the third day of the program, which is the last day.
Èyí ní ọjọ́ kẹta ètò yìí, èyí ní ìkẹyìn rẹ̀.
So what is the word the Lord is sending to you?
Ǹjẹ́ kí ni ọ̀rọ̀ náà tí Ọlọ́run rán sí ọ?
Is in Isaiah chapter 3
Ìwé Àìsáyà orí 3 ẹsẹ̀ 10.
and verse 10. So you need to keep these three words very well.
Nítorí náà o gbọ́dọ̀ pa ọ̀rọ̀ mẹ́ta yìí mọ́, àwọn ọ̀rọ̀ mẹ́ta yìí dáradára.
Meditate upon them as you go into 2015
Máa ṣàṣàrò nínú rẹ̀ bí o ṣe ń wọ ọdún 2015 lọ.
and pray concerning them.
Kí o sì máa gbàdúrà lórí rẹ̀.
And it shall be well with your soul.
Ó sì dára fún ẹ̀mí rẹ.
So today, Isaiah chapter 3 verse 10.
Àìsáyà orí 3 ẹsẹ̀ 10.
That's just the word the Lord have for us today.
Ọ̀rọ̀ yìí náà ni Ọlọ́run ní fún wa lónìí.
Say ye to the righteous that it shall be well with him, for they shall eat the fruits of their doings. Isaiah chapter 3 verse 10.
Ẹ sọ fún olódodo pé yóò dára fún un nítorí wọn yóò jẹ èso iṣẹ́ wọn.
The word that the Almighty God has sent me to tell you at this third day that round up this year
Ọ̀rọ̀ tí Ọlọ́run ọ̀gá ògo rán mi láti sọ fún ẹ ní ọjọ́ kẹta tó kẹ́sẹ̀ ọdún ìlẹ̀
is that it shall be well with you in the name of Jesus.
Ọ̀nà ni yóò dára fún ọ ní orúkọ Jésù. Àmín.
We may not know what is going to happen in 2015.
A lè má mọ ohun tí ó ṣẹlẹ̀ ní ọdún 2015.
Our life is not moved by what we know.
Ayé wa kò darí ohun tí a mọ̀ ò darí ayé wa.
Our life is not moved by what we see.
Ohun tí a rí kì í ṣe òun ló darí ayé wa.
The Bible says, "For thou, O Lord, hast magnified your word above thy name."
Bíbélì ní pé torí wo Olúwa ti gbé ọ̀rọ̀ rẹ ju orúkọ rẹ lọ.
The word of the Lord is coming unto you today as you enter another year.
Ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ wá lónìí bí ó ṣe wọ ọdún tuntun.
God asked me to announce to you that it shall be well with you in the name of Jesus.
Olúwa ní kí n kéde fún ọ pé yóò dára fún ọ ní orúkọ Jésù. Àmín.
When you want to know the importance of any statement,
Tí o bá fẹ́ mọ pàtàkì ọ̀rọ̀ kan,
you want to find out who is he that said that thing.
wàá fẹ́ wádìí ẹni tó sọ̀rọ̀ náà.
The person that says some things determine how strong the word is.
Ẹni tó sọ̀rọ̀ náà, òun ló ní ṣe bí ọ̀rọ̀ náà ṣe nípọn sí.
If you enter somewhere and say, they say somebody should not sit down there, the next question is that you find out who says so.
Tí o bá wọ ibì kan bá ní àwọn oníkẹ́nìkan máa jókòó síbẹ̀ yẹn, ohun tí wàá fẹ́ wádìí pé ta ló sọ bẹ́ẹ̀.
When they mention the name of some people to you, you say, oh, this person does not really carry weight. He's not in the right position to say that kind of thing. So you disobey that order and you sit down there.
Tó bá wá dárúkọ ẹnìkan fún àwa ní à ẹni yìí kò lágbára tó, wà wá bẹnu àtẹ́lù, wà jókòó síbẹ̀.
But when you hear and you know that the person that says so really carry weight, you won't do it.
Ṣùgbọ́n tó bá wá gbọ́ pé ẹni tó sọ bẹ́ẹ̀ ó já lágbára, ò ní ṣe bẹ́ẹ̀.
Who is the one that says it shall be well with you?
Ta ló sọ pé yóò dára fún ọ?
It's the Almighty God, the creator of heaven and earth, the one that you believe in, that you have come to his presence as you start this year.
Òun náà ni Ọlọ́run ògo, ẹni tó dá ayé àti ọ̀run, ẹni tó gbàgbọ́ rẹ̀, tó ti wá síwájú rẹ̀ bí ó ṣe wọ ọdún yìí.
The Almighty God says, it shall be well with you.
Ọlọ́run ògo sọ pé yóò dára fún ọ. Àmín.
So it doesn't matter what another person is saying.
Nítorí náà kò ní ṣe ohun tí ẹlòmíràn sọ.
It doesn't matter what situation of things is saying.
Kò ní ṣe ohun tí ipò ohun sọ.
It doesn't matter what your feeling is saying.
Kò ní ṣe ohun tí ìmọ̀lára rẹ sọ.
It doesn't matter what your neighbor is saying.
Kò ní ṣe fún àwọn alágbàdo rẹ sọ.
It doesn't matter what Nigeria is saying.
Kò ní ṣe ohun tí Nàìjíríà sọ.
What the Almighty God says to you in 2015 is that it shall be well with you.
Ohun tí Ọlọ́run ọlọ́gbọ́n sọ ní ọdún 2015. Yóò dára fún ọ.
If you believe that, shout hallelujah.
Àmín. Hallelujah.
People may wish you well,
Àwọn Lè sọ rere sí ọ.
But they don't have power to make you well.
Ṣùgbọ́n wọn ò lágbára láti jẹ́ kó wá sí ìmúṣẹ.
You will have been receiving a lot of text messages on social network. "I wish you a happy new year." That is the best people can do for you.
O lè ti máa gba àwọn ọ̀rọ̀ tó fi tẹ̀ ẹ́ lára pé mo kí ọ ní ọdún tuntun, ohun tó lè sọ fún ọ náà nìyẹn.
They don't have power to make their wish to come to pass.
Wọn ò lágbára láti jẹ́ kí ìfẹ́ wọn náà wá sí ìmúṣẹ.
But there is only one God who is not just wishing you well.
Ṣùgbọ́n Ọlọ́run kan wà. Kì í ṣe pé ó ń ro rere sí ọ nìkan.
He is declaring to you that it shall be well with you.
Ó kéde fún ọ pé yóò dára fún ọ.
Because he has power to bring to pass anything he says.
Nítorí pé ó lágbára láti wá sí ìmúṣẹ gbogbo tó bá sọ.
Because he is an unquestionable God.
Nítorí pé Ọlọ́run tẹ́nìkan ò lè bí.
He is a self-sufficient God.
Ọlọ́run tó tó jùlọ ni.
That God Almighty that you believe in and that you have come to seek before you enter this new year.
Ọlọ́run alágbára yìí tí o gbàgbọ́ nínú rẹ̀. Tí o sì wá rí kí o tó wọdún tuntun yìí.
He asked me to announce to you, it shall be well with you in the name of Jesus.
Ó ní kí n kéde fún ọ. Dára fún ọ lórúkọ Jésù. Àmín.
In Revelation chapter 1 verse 8,
Nínú ìwé Ìfihàn orí 1 ẹsẹ̀ 8.
they call him the Alpha and Omega.
Ó pè ní Alpha àti Omega.
He is the beginning and the end.
Òun náà ní ìbẹ̀rẹ̀ àti òpin.
In fact, he declared what will happen at the end from the beginning.
Ó máa ń kéde ohun tí ó bẹ̀ tí ó ṣẹlẹ̀ ní ìgbẹ̀yìn láti ìbẹ̀rẹ̀.
You don't know what will happen in 2015.
O ò mọ ohun tí ó ṣẹlẹ̀ ní ọdún 2015.
But he knows.
Ó mọ̀.
He has declared the end of 2015 for you today.
Ó ti kéde òpin 2015 fún ọ lónìí.
And what is the end of 2015?
Kí wá ní òpin 2015?
Is that it shall be well with you in the name of Jesus.
Pé yóò dára fún ọ lórúkọ Jésù. Àmín.
Shout hallelujah.
Hallelujah.
So when the Lord said it shall be well with you,
Tí Ọlọ́run bá wá sọ pé yóò dára fún ọ.
what is the implication of that?
Ǹjẹ́ kí ni ìtumọ̀ ohun yìí?
It means different things to different people.
Ó túmọ̀ sí ohun ọ̀tọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn.
And if you believe the word, it is applicable to any aspect of your life.
Tí o bá sì gbọ̀rọ̀ náà gbọ́, ó ní í ṣe pẹ̀lú gbogbo ọ̀nà ayé rẹ.
Because when the Lord says it shall be well, it means it shall be well.
Tí Ọlọ́run bá sọ pé yóò dára, èyí túmọ̀ sí pé yóò dára.
So it means that if you have been sick
Ó túmọ̀ sí pé tí o bá ti ń ṣàìsàn,
and the Lord said it shall be well with you, what that means is that you will come out of your sickness.
tí Ọlọ́run bá sọ pé yóò dára fún ọ, ohun tó túmọ̀ sí pé wà kúrò nínú àìsàn rẹ.
Therefore, I speak into your life today.
Èyí náà mo sọ sínú ayé rẹ lónìí.
Whatsoever sickness has tormented you in 2014,
Irú àìsàn tó ti ń fẹ́ fà ní ọdún 2014,
because the Lord says it shall be well with you, that sickness go away in Jesus' name.
nítorí pé Ọlọ́run sọ pé yóò dára fún ọ, Àìsàn yìí pòórá ní orúkọ Jésù.
And in 2015, you will enjoy good health in the name of Jesus.
Àmín. Ọdún 2015 wà ní ìlera tó péye ní orúkọ Jésù. Àmín.
If you have been poor before,
Tí o bá ti wá tòṣì tẹ́lẹ̀,
then God is going to make you rich.
Olúwa yóò jẹ́ kí o di ọlọ́rọ̀.
Because he says it shall be well with you.
Nítorí ó sọ pé yóò dára fún ọ.
The word of the Lord says he became poor so that you by his poverty can be rich.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ó jẹ́ òtòṣì nítorí òtòṣì rẹ̀ kí wọ́n bá lè di ọlọ́rọ̀.
The Lord said it shall be well with you.
Olúwa sọ pé yóò dára fún ọ.
So whatsoever has been making you poor before now,
Ohun tó ti jẹ́ kó di òṣì ní ti
by the power of the word of God that says it shall be well with you, poverty come to an end in your life in Jesus' name.
nípa agbára ọ̀rọ̀ Ọlọ́run tó sọ pé yóò dára fún ọ. Òṣì tó pin nínú ayé rẹ lónìí ní orúkọ Jésù. Àmín.
If you have looked for job all over 2014, you never get.
Tó bá ti fi gbogbo ọdún 2014 wáṣẹ́ tí ò rí,
Because the Lord asked me to announce to you that it shall be well with you.
nítorí pé Olúwa ní kí n kéde fún ọ pé yóò dára fún ọ.
Within first 3 months in 2015,
Ní oṣù 3 ní ọdún 2015 yìí,
the Lord will locate you for your job in the name of Jesus.
Olúwa yóò wọlé fún iṣẹ́ rẹ ní orúkọ Jésù. Àmín.
If your business has collapsed in 2014,
Tí okòwò rẹ bá ti dojú nínú ọdún 2014,
and the Lord can see it and announce to you that it shall be well with you,
tí Olúwa sì ti tó sì kéde fún ọ pé yóò dára fún ọ.
before the third month in 2015,
Ní oṣù 3 tó pé ní ọdún 2015,
that business rise up again Hallelujah.
Hallelujah.
Deuteronomy chapter 8 verse 18
Deuteronomy orí 8 ẹsẹ̀ 18.
says is the one that teach your hands to make wealth.
Òun náà ni ó kọ́ ọwọ́ rẹ láti ní ọrọ̀.
There are wealth available, but people cannot tap into it.
Ọrọ̀ pọ̀ jọjọ ṣùgbọ́n àwọn ènìyàn ò lè fọwọ́ bà á.
If the Lord says it shall be well with you,
Ọlọ́run bá sọ pé yóò dára fún ọ.
then I declare opportunities for wealth around you.
Nítorí náà mo kéde àǹfààní ọrọ̀ tó yí ọ ká.
The Lord open your eyes to discover in Jesus' name.
Ó ṣí ojú rẹ láti rí ní orúkọ Jésù, àmín.
You can make good wealth in the way of God
O lè ní ọrọ̀ tó tọ́ ní ọ̀nà Ọlọ́run.
by the guidance of the Lord.
Nípa ìdarí Ọlọ́run.
And because you tarry in the presence of God as we go into another year.
Nítorí pé o wà níwájú Ọlọ́run bí a ṣe ń wọ ọdún tuntun lọ.
Opportunities that will make you wealthy,
Àǹfààní tó jẹ́ kí o lọ́rọ̀.
that will make you great.
Tó jẹ́ kí o
The Lord give unto you in the name of Jesus.
Orúkọ Jésù, àmín.
Let me hear your loudest amen.
Àmín.
If the Lord says it shall be well with you,
Ọlọ́run bá sọ pé yóò dára fún ọ.
if you have been in captivity before,
Tó bá ti wà nínú ìgbèkùn tẹ́lẹ̀.
that means the Lord is ready to deliver you.
Èyí túmọ̀ sí pé Olúwa ṣetán láti tú ọ sílẹ̀.
He's ready to set you free.
Ó ṣetán láti tú ọ lẹ̀.
I don't know what kind of affliction you passed through in this outgoing 2014.
Mi ò mọ irú ìnira tí o là kọjá ní ọdún 2014 tó ń ré kọjá.
Some of you are tormented in your dreams,
Ọ̀pọ̀ náà ni a ti ní lára nínú àlá.
seeing and fellowshipping with dead people,
Wàá máa rí àwọn òkú.
or seeing people running after you, chasing you after, or blocking you.
Tàbí wàá máa rí àwọn èèyàn tí wọ́n ń lé ọ tí ó sì ń dí ẹ lọ́wọ́.
If the Lord says it shall be well with you, then whatsoever captivity you are into in 2014,
Ọlọ́run bá wá sọ pé yóò dára fún ọ. Gbogbo irú ìgbèkùn tó wà ní ọdún 2014.
in 2015, the Lord sets you free in the name of Jesus.
2015, Olúwa tú ọ sílẹ̀ ní orúkọ Jésù.
He said, "The Spirit of the Lord is upon me.
Ó ní ẹ̀mí Olúwa alààyè wà ní
For the Lord has anointed me to preach deliverance to the captive."
Olúwa ti fàmì òróró láti gbé kéde
Any area you are bound by any satanic power, by any generational stronghold, by any curse of man, under the anointing of the Holy Ghost I speak.
Gbogbo ibi tí a ti dì ọ́. Pẹ̀lú agbára Sátánì. Pẹ̀lú ibi gíga ti Pẹ̀lú ègún ènìyàn. Nípa ìfàmì òróró Ẹ̀mí Mímọ́ mo
You are delivered in Jesus' name.
Tú ọ sílẹ̀ ní orúkọ Jésù. Àmín.
Shout hallelujah.
Hallelujah.
If the Lord says it shall be well with you,
Tí Ọlọ́run bá sọ pé yóò dára fún ọ.
if you have lived in 2014 without hope,
Tí o bá ti gbọ́ ọdún 2014 láì nírètí.
Look around, no hope, and that is how you are ending this year.
Ó wo àyíká rẹ, kò sí ìrètí bí o sì ní parí ọdún náà nìyẹn.
But the Lord says it shall be well with you in 2015.
Olúwa sọ pé yóò dára fún ọ ní ọdún 2015.
Ah, that means it's going to give you hope.
Èyí túmọ̀ sí pé yóò fún ọ ní ìrètí.
Who is looking into his life as hopeless?
Ta ló wá wo ayé rẹ̀ gẹ́gẹ́ bí ayé tí ò ní ìrètí?
2015 give you a new hope in Jesus' name.
Ọdún 2015 fún ọ ní ìrètí ọ̀tun ní orúkọ Jésù.
Any area they have written you off,
Gbogbo ibi tó yẹ pé wọ́n ti pa ọ́ tì.
oh, you are starting to be great from that in the name of Jesus.
Wọ́n bẹ̀rẹ̀ láti máa di tóbi láti bẹ̀ ní orúkọ Jésù.
Shout hallelujah.
Hallelujah.
You might have rounding up this, you might have been rounding up this year with sorrow.
O lè máa ti fi ìbìnújẹ́ ká ọdún yìí lẹ́sẹ̀ ńlẹ̀.
If the Lord says it shall be well with you,
Tí Ọlọ́run bá wá kéde fún ẹ pé yóò dára fún ọ.
that means in 2015 sorrow will depart from you.
Wọ́n túmọ̀ sí pé ní ọdún 2015.
I say sorrow will depart from you in the name of Jesus.
Ìbìnújẹ́ bìlà kúrò lọ́dọ̀ rẹ ní orúkọ Jésù.
Listen to the word of God.
Tẹ́tí sí ọ̀rọ̀ Ọlọ́run.
He said, "Weeping may endure till the night,
Ó ní ẹkún lè dalẹ́ kan.
but joy cometh in the morning."
Ṣùgbọ́n ayọ̀ ń bọ̀ ní òwúrọ̀.
Weeping may endure till the end of 2014,
Ẹkún lè dé títí dé òpin 2014.
but joy will open 2015 for you in the name of Jesus.
Àmín, ṣùgbọ́n ayọ̀ yóò ṣí ọdún 2015 fún ọ ní orúkọ
I said joy will open 2015 for you in the name of Jesus.
Ayọ̀ yóò ṣí ọdún 2015 fún ọ ní orúkọ Jésù.
Hallelujah.
Hallelujah.
If the Lord says it shall be well with you,
Ọlọ́run bá wá kéde pé yóò dára fún ọ.
Whatsoever you have prayed for in 2014 that you didn't receive answer,
Gbogbo ohun tí o ti gbàdúrà fún ní ọdún 2014 tí ò rẹ́sì rẹ̀ gbà.
You didn't see anything to show forth for it.
O ò rí ohun kan láti fi hàn fún àdúrà rẹ.
But now he's saying it shall be well with you.
Ṣùgbọ́n nísìnyí Olúwa sọ pé yóò dára fún ọ.
What that means is that all your prayers in 2015 shall be answered in Jesus' name.
Èyí túmọ̀ sí pé gbogbo àdúrà rẹ ní ọdún 2015 ní Olúwa yóò dáhùn ní orúkọ Jésù.
Was that not the testimony of Jabez?
Ǹjẹ́ èyí kọ́ ni ẹ̀rí Jábẹ́sì bí?
That and the Lord granted all his prayer requests.
Pé Olúwa dáhùn gbogbo ẹ̀bẹ̀ àdúrà rẹ̀.
And as a result of that, what happened to him?
Kí ló wá ṣẹlẹ̀ sí i?
He became more honorable than his brethren.
Ó wá lọ́lá ju àwọn ará rẹ̀ lọ.
If the Lord says it shall be well with you,
Olúwa bá wá kéde pé yóò dára fún ọ.
all your prayers that are yet to be answered,
Gbogbo àwọn àdúrà rẹ tí ò tí ì rẹ̀ sí gbà.
by the power of the word of the Almighty God,
Nípa